Ọmọ yẹn padà kú. Ẹwọ́ ọmọkùnrin yẹn tún gbọ́ kó tó ọmọkùnrin yẹn send sí mi. Ah. Ó dùn mí, ó dùn mí, ó dùn mí, omijé gbọ̀n mi. Ṣé rí ọmọkùnrin tẹ́ ń wò lókè yìí? Ó ti send fídíò òun àtọmọ ẹ̀ sí mi, ó ti ṣe díẹ̀. Number one dé kọ́kọ́ bẹ̀yìn, bàbá, ẹ má bínú. Mi ń ṣe abiagba, abiamọ ni mí, àmì mọ́dà. Abiamọ tó fi ń tọrọ, tó fi ń tọrọ òun ni mí. Mi ń ṣèkà, mi kì í ṣe ìkà. Mi kì í ṣèkà, mi kì í ṣe, mi kì í ṣe, mi kì í ṣèkà. Ṣẹ́rẹ́dọ́ tọmọkùnrin send fídíò òun àtọmọ ẹ̀ sí mi? Mo ké. Fídíò tó kọ́kọ́ send sí mi nìyí, ẹ gbọ́. Ó ní owó ṣe ní ọ̀nà ẹ̀ ṣàánú òun. Ó ní ọmọ kan ṣoṣo tóun bí nìyí. Níwájú ọbẹ̀ ẹ̀rí tí mo ní ẹ̀mí mi, níwájú Ọlọ́run kan ṣoṣo tí ò ní pé méjì títí ayé. Ẹlẹ́dàá ọmọ yẹn rí mi, ẹlẹ́dàá yín rí mi. Mo ti sọ fún yín pé ẹni ẹ̀ ní transport, mo náà send account number, ẹ máa bọ̀ lẹ́kọ̀ọ́. But later mo padà rò pé kò yẹ kí n yẹ kẹ́ wá sẹ́kọ̀ọ́. Reason is that page mi ní issue, page mi ní issue. Owó tẹ̀ ẹ̀dẹ̀ fẹ́ fi tọ́jú ọmọ yẹn, millions of naira ni. Èmi ò kì í ṣe show kí n kọ̀ déédéé òkè àrí 200, àrí 300 lórí ẹgbẹ́ máa lọ. Tẹ́ bá gbọ́ ọmọ yẹn dẹ́kọ̀, máa fẹ́ tọ́jú ẹ̀. Tó bá dé ti admit ẹ̀, ó ti wà lọ́rùn mi nìyẹn. Mi kì í ṣe láàbọ̀, mo máa fẹ́ ṣe láṣeyọrí ni. Reason nìyẹn. Níwájú ọba tó níṣẹ́ ọwọ́ mi, níwájú ọba tó ní kí n máa pè òun, òun á máa jẹ́ mi, níwájú ọba tó ní kí n máa tọ́jú àwọn èso, níwájú ọba tó máa gbẹ̀mí mi nígbà tẹ́nìkan kò mọ̀, tó dẹ̀ máa fi iṣẹ́ ọwọ́ mi kẹ́ gbogbo ìrìn àjò ayé mi àtàwọn ọmọ mi. Mò ń sọ fún yín bàbá, ṣe rí Ọlọ́run, gbogbo ayé Ọlọ́run o. Ṣe rí message tẹ fún mi ní ọ̀sán yìí, tẹ ní ọmọ yẹn ti kú, ó gbomi jẹ́ lójú mi. Page mi ní issue tí bá gbogbo kan tí mò ń post for now kò go viral. A ṣe open another page, ẹ̀yin fans, ẹ lọ follow new page mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọmọ yẹn padà kú, ó dẹ̀ dùn mí, mi ò mọ̀. Mi ò wò pé you people knows me very well. Mi kì í post èèyàn kí wọ́n pọ̀ òtítọ́. Ó ní bọ̀bọ̀ kan tó wà ní Jẹ́bù tí ẹsẹ̀ ń dùn báyìí. Ẹ wo dán, mo ti post ọmọ yẹn, kò lọ, kò go viral. Àwọn tí mò ń tọ́jú sí, àwọn owó kéékèèké tí mo mọ̀ wípé ìfà tọ́tọ́ bá tiẹ̀ yìí, I can avoid it. Mo tí mo mọ̀ pé mi gangan, okay, 200, 300, 500,000 is a thing tí mo lè ṣe fún ara mi, òun ni mò ń ṣe, because page mi ní issue, wọ́n ti suspend page mi. Whatever kan tí mo, àwọn èèyàn máa ń pè mí lórí fóònù pé owó ṣe ni àárín yín ó tọjọ́ mẹ́ta, àárín yín ó tọjọ́ mẹ́ta, and mo ń post but kò go viral. On Facebook ti suspend page mi. Ọmọ yẹn padà kú. Ẹwọ́ ọmọkùnrin yẹn tún gbọ́ kó tó ọmọkùnrin yẹn send sí mi. Ah.
Well done o, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Here is the baby o, she is dead now. Ọlọ́run ní fi kú pọ̀ ọmọ yín o. Gbogbo wọn tẹ́ bá ń ṣe, Ọlọ́run á máa.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Àbúrò mi kan ló send kínní sí mi, ó dẹ̀ really, ó really upset me. Ṣẹlẹ̀ yín family and friends tẹ bá ń feel entitled. Ọmọ téèyàn bí gan, téèyàn bá ti fún ní iṣẹ́ tó máa fi jẹun, bóyá o ti rán lọ sí school àbí o ti fi iṣẹ́ lé lọ́wọ́ tó ti ṣe, kì í ṣe dandan ni kó will ogún ẹ̀ fún. O lè decide láti will ogún ẹ̀ fún charity. Ìtọ́ tó jẹ ọmọ ẹ̀ òun ni wípé kò fi nǹkan tó máa jẹ tí ò fi ní useless, tí ò fi ní di bùkátà sí ẹ lọ́rùn, àbí tí ò fi ní useless rẹ̀ lọ́wọ́ lọ́rùn fún. Tó bá ti fún, ó ti tán. Kámbèlè tẹ family, èèyàn kan ò jẹ́ family kankan ní kankan. Kámbèlè tẹ ẹni tó ń bá help wá bá ẹ pé kó ràn òun lọ́wọ́. Ọmọkùnrin yìí, Ọlọ́run ò ní jẹ́ kó rí kú ọmọ mọ́. Gẹ́gẹ́ bí abiyamọ, mo bẹ́ẹ̀ kẹ́dùn bẹ́ẹ̀. Nǹkan tó ṣe ń bì báyìí, evil àti wickedness àti being evil ni. Ó lọ báyàn pé kó ràn ẹ́ lọ́wọ́. Ó mọ ẹni tẹ́lẹ̀ máa lọ bá fúnràn lọ́wọ́. Ẹ mọ challenge, ẹ mọ nǹkan tó ń go face, ẹ mọ nǹkan tó ń go through, ẹ mọ bóyá ọ̀pọ̀lọpọ̀ yín ẹ lè réyàn lọ bá. Àwọn tẹ́ ẹ lọ ń bá, àwọn ọ̀rẹ́ èèyàn lọ ké bá, nítorí ẹni táwọn èèyàn bá ti ń rò wípé ẹni téèyàn lọ ń ké bá ni, ó máa ń ṣòro láti kóun lọ ké báyàn.
Ojú títì àbí nǹkan bọ̀tẹ̀ yẹn á lọ ké báyàn. Ẹni tẹ́ lọ ké báyàn mọ̀ nǹkan tó ń go through. Ó lọ báyàn pé ọmọ ẹ, ara ẹ, ọmọ ẹ ò yá, pé kó help ẹ. Ó mọ nǹkan tó ń go through. Ok, kò wá ráyè láti ṣe ni gẹ́gẹ́ bí nǹkan tóbìnrin yìí ṣàlàyé ń bí. Ọmọ yẹn wá kú, ó ṣẹ̀ṣẹ̀ wá ṣe fídíò ọmọ yẹn, ó wá gbé lọ fún, ó wá send ẹ̀ sí. Ó wicked, kò jẹ́ lówó náà. Gẹ́gẹ́ bí abiamọ, kí báwo ló ṣe fi ìpóbìnrin yẹn máa ṣe rí? Báwo? Ah ah, kò jẹ́ lówó. Emotional blackmail ní nǹkan tó ṣe ò da. Ìkà ní ẹ. You are very wicked man. Yes, ọmọ ẹ kú, Ọlọ́run má jẹ́ kó rí kú ọmọ mọ́. Ọlọ́run kó tú ẹ nínú. Kò sábì amọ ẹni tó bá sọ pé kò dùn ẹ́, kó náà lu tiẹ̀ pa. But o suppose láti sọ pé torí pé o ràn o ní kó ràn ẹ́ lọ́wọ́, agbára ò sí, kò lè ràn ẹ́ lọ́wọ́ ńgbà wá ọmọ yẹn wá kó wá ṣe fídíò, wá send ẹ̀ sí. You are a wicked man. Báwo ló ṣe respect ẹni àfẹn tí ò bá kí n ṣàbíamọ? Nǹkan tó wo, nǹkan tó subject woman yìí sí, for what? Irú emotional blackmail wo nìyẹn? How dare you? Gbogbo ẹ̀yin tẹ́ máa ń feel entitled, èèyàn kò jẹyàn kan lẹ́ni. Ọmọ téèyàn bí gan kò jẹ́ lẹ́nìtìn. Ọmọ téèyàn bí, yàtọ̀ sí pé o ti fi nǹkan tó máa jẹ lé lọ́wọ́, o ti fi sọ́nà àti ṣe rere láyé. O ogún ẹ, o lè decide láti will ogún ẹ fún charity, o lè will ogún ẹ fọmọ ọ̀dọ̀. Mbóyìnbó ń will ogún fájá. Ọmọ téèyàn bí ni o. Ká tó máa sọ pé ẹbí, èèyàn kan kò jẹ ẹbí kankan lé nǹkan kan, kò jẹ ọ̀rẹ́ kankan ní nǹkan kan. Ká tó máa sọ pé ẹni tó pàdé lórí social media tí òun ṣe family ẹ, ó wá gbé ọmọ nítorí pé oní kó bẹ́ẹ̀ dáwọ́ ńgbà tọmọ ẹ ṣàìsàn. Ọlọ́run dẹ̀ ní àsìkò ti tó, ó wá ṣẹ̀ṣẹ̀ wá ṣe fídíò ọmọ yẹn, ó wá send ẹ̀ sí pé ẹ ṣé, ọmọ ẹ ti kú o. Àbà wọ́n wà very wicked and evil. Ṣé ti rí? Gbogbo ẹ̀yin tẹ́ máa ń jẹ́ kí wọ́n máa gbé ìṣòro wá sórí social media, ẹ̀yin lẹ máa ń jẹ́ kó máa feel wípé dandan dandan àwọn ṣiṣẹ́ owó pamọ́ sí yín lọ́wọ́. Kódà ẹbí kan ò ṣiṣẹ́ owó pamọ́ síyàn lọ́wọ́, ọmọ kan ò ṣiṣẹ́ owó pamọ́ síyàn lọ́wọ́. Ká ń bèlè tẹ́ pé ẹni tó mọ̀ rí lórí social media. Ọlọ́run ò ní jẹ́ kó rí kó ọmọ mọ́. But next time, ó wicked, evil bí nǹkan tó ṣe, because nǹkan tó subject obìnrin yẹn sí ò dáa. So o fẹ́ kóbìnrin yẹn máa feel guilty, o fẹ́ kóbìnrin yẹn máa feel wípé bóyá òun lòun jẹ́ kí nǹkan kan ṣe ọmọ ẹ̀. O fẹ́ kóbìnrin yẹn máa feel pé, ah, olú ayé pé òun ti mọ̀ ni. Madam, ẹ ṣe nǹkan kan, kò sí nǹkan tẹ́ ṣe fọkùnrin. Ẹ má feel guilty, kò sí nǹkan kan tẹ́ ṣe fún ẹ̀ṣẹ́. Ẹ̀yin kọ́ lẹ ní pé kí Ọlọ́run ló lè pa, Ọlọ́run ló lè jí. Ẹ ṣe nǹkan kan. Nígbà tẹ́yin bá ń fi báyìí, màmá ọmọ yẹn ń kọ́? Ṣé bọ́mọ yẹn ní màmá? Ká lọ́mọ yẹn dẹ̀ ti màmá ẹ̀ ò sí mọ́. Nígbà tẹ́yin bá aláàrú tó ní ká lè jẹ́ ṣe òun pa, ẹ ṣe nǹkan kan fọ́mọkùnrin yẹn. Ẹ má blame ara yín, ẹ má feel guilty, ẹ má feel bad. Ìtọ́kùnrin yìí ṣe, ìkà ni. It's wicked, evil. Ẹ má feel bad, ẹ má blame ara yín. Ọlọ́run ò ní jẹ́ ká rí kó ọmọ. Ìwọ ọmọkùnrin náà, Ọlọ́run ò ní jẹ́ kó rí. Ọlọ́run á fi ọ̀pọ̀ rọ́pò. Alápàdúpẹ́ lọ́lọ́run. Ọlọ́run á tú ẹ nínú. Bẹ́ẹ̀ má ṣe bẹ́ẹ̀ mọ́ níjọ́ míì. Ó fẹ́ ṣàánú ẹni, ẹni tẹ̀dẹ̀ ló ń bá fún àánú ẹ̀ mọ́ nǹkan tóun náà ń go through. Ẹbí kan kò jẹ nǹkan kan, kò jẹyàn kankan lẹ́nìtì. Ìyá kan ò jẹ ọmọ kankan yàtọ̀ sí pé kó kọ́ lẹ́kọ̀ọ́ àbí kó fún níṣẹ́. Ká ń bèlè tẹ ẹni tẹkọ̀ rí lórí social media. Ẹ̀yin èèyàn, ẹ máa ṣọ́ra ṣe o. Ẹ má máa cross boundaries o, kò dáa o. Ẹ máa respect boundaries náà. Irú wickedness wo nìyẹn? Ìwọ ọmọkùnrin, Ọlọ́run á bá mi tù ẹ́ nínú, but next time, má ṣe bẹ́ẹ̀. Obìnrin yìí ò ṣẹ̀, ò ṣẹ̀, ò má fi guilty, má kanra ẹ mọ́gi àgbélébù. Ẹ káàárọ̀.